Owó baba Dámì sí àbọ̀ sí ìlú Ìdọ̀fìọ̀n. Ìdọ̀fìọ̀n náà ń pè bí, Ìdọ̀fìọ̀n náà ń pè bí Ìdọ̀fìọ̀n. Lára Ìfẹ́lódùn náà ní Ìdọ̀fìọ̀n wà. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti kúrò tẹ́lẹ̀ pé ẹ ti wà round, làwa náà ti ń sọ pé ẹ gbọ́dọ̀ dé ibi tá a ti ń ṣe ètò àwa olóyè ìlú Ìdọ̀fìọ̀n, àwa olóyè Ìgà. Ẹ lálà nígbà yìí lásìkò àfẹ́kẹ́ mọ àwọn olóyè wa ibi tó jókòó sí wọn. Ẹ bàbá Balógun rèé, lára àwọn olóyè Ìgà àwọn rèé. Bàbá owó bàbá Dámì tẹ́lẹ̀ fẹ́ mọ́ rèé o, òòṣà ni ẹ o. Olóyè bàbá ní owó bàbá Dámì tẹ́lẹ̀ mọ́ rèé. Olóyè ọ̀tún èsì bo ọ̀fìdọ̀fìọ̀, àwọn rèé o. Olóyè Ọ̀dọ̀fin, àwọn rèé ọ̀fìdọ̀fìọ̀. Olóyè Báṣọ̀run ọ̀fìdọ̀fìọ̀ rèé. Olóyè Ààrẹ ọ̀fìdọ̀fìọ̀ rèé. Olóyè Ẹ́sà ọ̀fìdọ̀fìọ̀ àti olóyè Akọ̀gùn ọ̀fìdọ̀fìọ̀. Èmi tí ẹ wò tí mo jẹ́ agbẹnusọ yìí, èmi náà pè ní olóyè Ṣàwò ọ̀fìdọ̀fìọ̀. So adúpẹ́ ní ọwọ́ yín wípé ẹ wá sílùú Kwara. Wíwá sílùú Kwara, Ọlọ́run ní fi kú yín o. Gbogbo èròǹgbà tí ẹ ní fún gbogbo Ìgbómìnà àti Kwara lápapọ̀, Ọlọ́run àwọn bá ti ṣe, Ọlọ́run ò ní dójú tì yín. Ẹ ní ṣìrìn, ẹ ní ṣìjẹ. Bàbá Dámì lọ, àwọn olóyè àfihàn àwọn aláyàn kí wọ́n máa wọ ìga wa anyhow. So ẹjọ́ àǹfààní tọ́lọ̀ fún wa, ẹ̀yin ọmọ ṣẹ̀bẹ́ tí owó bàbá Dámì ẹbẹ́ ẹ̀ṣẹ́ tí àti rí báyà bí ẹ máa ṣàdúrà fún ọmọ ṣe wà yẹn, kò sí wàhálà ẹ̀ ní problem. So adúpẹ́, adúpẹ́. Lílọ bíbọ̀ yín, Ọlọ́run ní jẹ́ kó bára yín mú o. Ọlọ́run á máa wà pẹ̀lú yín. Gbogbo èròǹgbà tí ẹ ní fún àwọn ọmọ Kwara lápapọ̀ àti gbogbo Nàìjíríà, Ọlọ́run á bá yín mú lọ sílé àṣẹ. Ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmú, ẹ ní ṣìrìn. Kò sí bí ẹ̀yin mẹ́wàá tí ò ní lọ́ta o. Gbogbo àwọn ọ̀tá yín pátápátá, ẹ máa tẹ̀ wọ́n mọ́lẹ̀ báyìí. Ẹ bá mi ṣàmì, ẹ ṣàmì, ẹ ṣàmì. A mọ̀ pé ẹ wá láti wá gbà wá lẹ́ Kwara ni, ẹ gbà wá o. Ọlọ́run á dẹ̀ bá yín ṣe é. Ẹ ní ṣìṣe, ojú àwọn ọ̀tá hàn lágbára Ọlọ́run. Ọlá wà láhàólá. Ẹ ìyá gbogbo ọ̀fìdọ̀fìọ̀ rèé, àwọn rèé.
Ẹ káàsán ọkọ mi wà ní ẹ̀yìn.
Ẹ nígbà ìlànà nígbà wọn lásìkò, bàbá ẹ bá kí wọn káàbọ̀. Ó yá, ṣe àdúrà kí a bá ṣàdúrà gbọ́dọ̀ gbogbo yá.
Ẹ kúrin o, ẹ ní ṣírin o, àdélébáre, àrìnàkóre, ọmọ òní mú yín o, ọmọ òní mú yín, ọmọ òní mú yín, ẹ ní tójú lẹ̀ mọ́lẹ̀ o. Òbó mọ̀ bó àṣírí yín ni, gbogbo bí tẹ́ ẹ̀ bá dé báyìí, wọn ò ní rí yín. Òbó mọ̀ bó àṣírí yín, ẹ ní sàṣe. Àṣeyẹ báyìí lálákan máa ṣe pàṣeyẹ lẹ́ṣẹ̀ o. Lórí eré ìtẹ̀tara bọ̀ yẹ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àyà tó bí gbogbo yóò jẹ́ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àyà tó bí yóò jẹ́ ṣàṣeyọrí. Ìṣẹ̀dá àwọn olóbìnrin gidi tá a pè lóbìnrin tààrà yàtọ̀ fún wa yìí kò ní jẹ́ kọ́wọ́ tẹ̀. Ojú burúkú ò ní wò yìí. Etí yóò ní gbọ́ bí o. Ire lójú owó rí. Ire létí yóò mọ̀ gbọ́. Àwọn alálẹ̀ ìlú yìí wọ́n bá mi dúró tì. Ọ̀kìkí ó dúró tì. Òjò ọjà ó dúró tì. Ọmọdé ó dúró tì. Èrò ó dúró tì. Oṣoolẹ̀ yóò dúró tì. Àjẹlẹ̀ yóò dúró tì. Nínú ìlú yín tẹ́ ti wá wá ní àtọkùnrin àtòbí àtọmọdé àtàgbà. Nínú ìlú Ìgbòho, wọ́n dúró tì yín o. Ọ̀ ṣàṣeyọrí ni tí gbogbo wọn gbé gbọ́ pé báyìí táwọn ọyọ̀ pé à ọmọ wa kò rí bẹ́ẹ̀ ni ó rí o. Àbọ̀ níre o.
Sallallahu alaihi wasallam. Pápápá ní.
Salatu ala Nabi wa Muhammad. Salatu ala Nabi wa Muhammad. Èmi ò ní ọ̀rọ̀ púpọ̀ sí. Ọlọ́run ti wà lẹ́yìn rẹ̀. Torí pé kí ni ayé Ànábì Musa, Fìràwọ́nà gbógun lé. Ọlọ́run gbé Ànábì Musa borí Fìràwọ́nà. Ọlọ́run gbé gbogbo àwọn ọ̀tá yìí. Gbogbo bí a ṣe ń gbúrò lọ́tún lósì, tá à ń gbúrò yín, tá à ń gbóní Facebook, tá à ń ṣọwọ́ yín. Àná fàdúrà tì í lẹ́yìn. Agbára yín kọ́ ní gbogbo eléyìí tẹ́ fi ń ṣe. Àánú Ọlọ́run lẹ́ rí. Ọlọ́run ní padà lẹ́yìn. Ọlọ́run ní padà lẹ́yìn. Ọlọ́run.
Ṣe wàdúrà kan fún wọn, ká ṣe kùrìsì kan fún wọn. Iṣẹ́ Ọlọ́run bá ní Ọlọ́run bá tó sọ̀kalẹ̀ fánàbí wa Muhammad tó fi borí gbogbo àwọn ọ̀tá ẹgbà lọ́nà àgbẹ̀ ìlú àwọn ọ̀tá. Gbogbo dájáwọ́lẹ̀ Ọlọ́run àmọ́ fún yín ṣe. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe là ń rí. Ẹjẹ́ àmọ́ ṣe ti Ọlọ́run àmọ́ san lẹ́sàn. Bismillah rahman rahim. Wàdúrà wà lẹ́yìn sáṣáṣá.
ما وعدك ربك ما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك.
ألم يجدك يتيما فآوى، ووجدك ضالا فهدى، ووجدك عائلا فأغنى، فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر، وأما
نعمة ربك فحدث.
بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. ولا حول ولا حول ولا حول. إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون. ولا حول ولا آمين ولا آمين ولا آمين يا الله.
Ó yá, olóyè Bàṣọ̀run, ẹ wá fún ládùúgbà. Ẹ jẹ́ ẹ wá fún ládùúgbà. Àdúrà ń pọ̀ jù.
Àwọn yóò gbójú wa sí orókè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ wa ti wá? Ìrànlọ́wọ́ wa ti ọwọ́ Olúwa wá tí ó dọ̀run ayé. Òun kí ó jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹni tó ń pa wá kì í tòògbé. Kíyèsí, ẹni tó ń pa Sunday Igboho mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Olúwa lolùpamọ́ rẹ, Olúwa lòjìji rẹ. Oòrùn oṣó àti àjẹ́ kì yóò pa ọ́ ní ìgbà ọ̀sán. Òṣùpá àwọn ẹni ibi kẹ̀ ní ìgbà òru. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní ibi gbogbo. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní ibi gbogbo. Olúwa yóò máa pa ọ́ mọ́ ní gbogbo. Jésù yóò pa ọkàn rẹ mọ́. Jésù Olùgbàlà yóò pa ọkàn rẹ mọ́. Olúwa yóò máa pa àlọ àti àbọ̀ rẹ mọ́ láti ìgbà yìí lọ àti títí láéláé. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, gba ẹ̀yìn wa fún Sunday tó wá sí ìlú Ìdọ̀fìn lónìí àti Kwara lápapọ̀. Ọlọ́run gbọ́ ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa. Ọpẹ́ yìí jẹ́ kó jẹ́ ìtẹ́wọ́gbà. Àwa béèrè ààbò tó dájú, ààbò tó gbópọn lórí Sunday Igboho àti ìdílé rẹ̀ ní Ìgbòho náà àti Kwara lápapọ̀. Ọlọ́run wá dáàbò bò wọ́n. Ọba tó nílẹ̀ àti ẹ̀kún rẹ̀ wá dáàbò bò wọ́n. Ọba tó pọ̀ ní gbogbo ipá àti agbára wá dáàbò bò wọ́n. Gbogbo ìrìnkèrindò rẹ̀ ní Kwara, ní káàkiri Nàìjíríà, Ọlọ́run jẹ́ kó yọrí sáyọ̀, jẹ́ kó yọrí sí rere. Tá a bá rí ẹni tí a ti pa obìnrin bí tó jáde wá sáyé lẹ́yìn ọkùnrin àti obìnrin tó ń lépa rẹ̀ sí, Ọlọ́run Olúwa palẹ̀ wọn mọ́. Olúwa palẹ̀ wọn mọ́. Jésù dójú tì wọ́n. Jésù dójú tì wọ́n. Gbogbo àwọn agbésùmọ̀mí káàkiri, Ọlọ́run àṣì wọn má jò ó bò. Àṣì wọn má jò ó bò. Ìdọ̀fìn àti agbègbè àti Kwara lápapọ̀, Olúwa dáàbò bò wá. Yóò ṣe máa lọ máa bọ̀, Olúwa máa wà pẹ̀lú rẹ. Gbogbo àwọn agbátẹrù, àwọn olùṣọ́ rẹ̀, Ọlọ́run máa ṣọ́ wọn. Jésù máa ṣọ́ wọn. Jésù máa ṣọ́ wọn. Máa wà pẹ̀lú wọn. Àbòjó dájú gbogbo olùdọ̀fìn lápapọ̀, Ọlọ́run wá dáàbò bò wá. Lásìkò tó wà lóde mọ́jọ́ kàn wá o. Jésù agbára wa. Hallelujah mẹ́ta.
Ẹ jọ̀ọ́ lọ́la nígbà lásìkò torí àfẹ́ ń dáwọ́ pé ẹ jọ̀ọ́ ẹ olóyè Babadami, kí lẹ ní láti sọ fún wa?
Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, Ọlọ́run jẹ́ kí ẹ̀mí ogun àti bàbá wa tó jẹ́ olórí wa ní ìlú Ọlọ́run pa wọn rẹ́, Ọlọ́run bà mí jẹ, Ọlọ́run bá tó ní ayé nílọ̀run kò ní jẹ́ kí ogun bandit kókó wa lọ. Ẹ mọ́ fi àsìkò yìí dá ẹ̀yin bàbá mi lójú pé ẹ wíwá tí mo wá yìí, mo dá security kan lẹ̀ tá à ń pè ní Ìlú Ẹkùn Security Network ní orúkọ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Bàbá fàyè gbà mí láti lọ dá security tèmi náà lẹ̀ láti mójútó àwọn family mi. So mo wá ń sọ fún yín pé bàbá wa, bàbá òkè onígbò, bàbá dà, bàbá ni a fi so lórí ní Kwara State níbí. Bí wọ́n ti wá wáyìí, mo fẹ́ arrange gbogbo àwọn boys wa sí gbogbo àwọn ìlú tí àwọn bandits ti dà wọ́n láàmú. Mo fẹ́ fà àwọn boys mi síbẹ̀, màá dẹ̀ kọ́ wọn bọ́n ṣe máa ṣe láwọn aráàlú àti bíbà yìí gan, gbogbo ẹ̀ pátápátá la máa ṣètò tí wọ́n dẹ̀ máa máa wà pẹ̀lú yín. Tí nǹkan kan máa ń ṣẹlẹ̀ níbi kan, wọ́n máa fọwọ́ kúnra wọn. Mílẹ̀sì máa máa bẹ̀ wọ́n wò lóòrèkóòrè. Tó bá jẹ́ gbogbo ọ̀nà inú oko, wọ́n máa patrol ẹ̀, wọ́n máa monitor káàkiri tálàfíà fi lè wà.
Mo mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, àlàáfíà wà gbogbo àgbègbè wa. Tí mo bá wà ní ṣe yàn wá. Ó dà kó sí wàhálà. Ẹ jẹ́ ká
Ó yẹ ẹ̀yin bàbá, ẹ̀yin olóyè, wá bá
Ẹ jẹ́ ká dúró báyìí.
Bàbá, ẹ̀ máa bọ̀. Ìdí ọ̀nà kọ́pà yẹn lọ́wọ́. Ó yá.